Ìgbéyàwó Pásítọ̀ Oritsejafor dàrú, ẹ̀sùn àgbèrè ni wọ́n fi kan ara wọn. Orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè yìí nìròyìn náà ti mì tìtì nígbà tí wọ́n ní ìgbéyàwó gbajúmọ̀ pásítọ̀ nì tó jẹ́ olùdásílẹ̀ ìjọ Word of Life Bible Church, tó tún jẹ́ pásítọ̀ tó súnmọ́ ààrẹ àná Ọ̀mọ̀wé Goodluck Jonathan, ìyẹn Pásítọ̀ Ayọ̀ Oritsejafor, pẹ̀lú ìyàwó rẹ̀ Pásítọ̀ Helen Oritsejafor dàrú, tí wọ́n sì ní ẹ̀sùn àgbèrè ló tú ìgbéyàwó náà ká. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbé ìròyìn náà kiri, wọ́n ló ti ṣe díẹ̀ tí ìgbéyàwó àwọn tọkọtaya yìí ti dàrú, ṣùgbọ́n tí wọn kò jẹ́ kí ó di aláriwo. Kódà tí wọ́n ní Helen tí kò jáde nílé lọ sókè òkun, tí wọ́n sì ní Pásítọ̀ Oritsejafor tó jẹ́ alága ẹgbẹ́ àwọn Kìrìsìtẹ́nì ní Nàìjíríà ń kà tẹ́lẹ̀ náà kò lọ sun ilé lọ́dọ̀ ìyàwó rẹ̀ mọ́. Ẹ̀sùn tí wọ́n ní gbajúmọ̀ pásítọ̀ yìí fi kan ìyàwó rẹ̀ tó fẹ́ lọ́dún 1997 lẹ́yìn ikú Stella Oritsejafor tó jẹ́ ìyàwó àkọ́fẹ́ rẹ̀ ni pé ó yan ọkùnrin kan ní àlè láti nǹkan bí ọdún 10 sẹ́yìn. Èyí nìkan kọ́ o, wọ́n ní Pásítọ̀ Oritsejafor, ọmọ bíbí ìpínlẹ̀ Delta tó ṣẹ̀ṣẹ̀ ṣayẹyẹ 50 ọdún, 50 years, nídìí iṣẹ́ ìránṣẹ́, tó fẹ̀sùn kan Helen pé ilé ìfowópamọ́ alábọ́dé, ìyẹn Eagles Flight Microfinance Bank, tóun dá sílẹ̀ tóun fi Helen ṣe ọ̀gá rẹ̀ ló ti fẹ́ gbà mọ́ òun lọ́wọ́. Bó tilẹ̀ jẹ́ pé àwọn tọkọtaya náà kò tí ì sọ̀rọ̀ lásìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí, táwọn kan sì ń sọ pé kò sóòótọ́ nínú rẹ̀, ṣùgbọ́n táwọn tó súnmọ́ wọn sọ pé ìgbéyàwó náà ti dàrú lóòótọ́. Ohun tó tiẹ̀ jẹ́ kó fojú hàn pé nǹkan ti dàrú ni bí kò ṣe sẹ́ni tó rí Helen lásìkò tí ọkọ rẹ̀ ń ṣayẹyẹ 50 ọdún tó ti di pásítọ̀, tí wọ́n sì láwọn alágbára Nàìjíríà kan ló ń bá àwọn méjèèjì dá sí ọ̀rọ̀ ọ̀hún lábẹ́lẹ̀ ní kò ṣe tí jẹ́ kí wọ́n fi ọ̀rọ̀ síta pé lóòótọ́ làwọn ti pín gàárì, ìyẹn pé àwọn ti túká.